Ẹ kú dédé wòye, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Bó tilẹ̀ jẹ́ pé most times nísìnyí mo lè má máa ráyè ṣe live show, but a máa ṣíra wa létí ní òrèkóòrè. Ẹ má gbàgbé láti pàdé mi ní orí YouTube ní ọjọ́ Wednesday, níbi tá a ti máa sọ báwo. Àkọlé ọ̀rọ̀ wa ni "Ìwọ obìnrin tó lóbò nídìí, báwo ló ṣe mọ̀ wípé ọkọ tó ń dó ẹ ó ń gbádùn òbò ẹ? Kí làwọn àpẹẹrẹ tí ọkọ máa fún ẹ? Kí báwo ló ṣe máa mọ̀ pé ó ń gbádùn òbò ẹ? Báwo ló tiẹ̀ ṣe mọ̀ pé òbò tó wà nídìí ẹ̀gàn òpó tí ọkùnrin máa gbádùn ni? Kí ni báwo ló ṣe máa mọ̀? Kí làwọn expectations tí ọkùnrin expect lọ́wọ́ ẹ̀ ní orí bẹ́ẹ̀dì tẹ́ bá ń dora yín lọ́wọ́?" Ọ̀rọ̀ dídó dídó náà nítorí nǹkan tó ń fa wàhálà nìyẹn. Àmọ́ nǹkan tí mo wá tún ẹ pàdé mi ní orí YouTube. Mo sọ fún yín pé àwọn máa ṣe show díẹ̀díẹ̀ lórí YouTube nísìnyí. Most of our shows will be on YouTube ní ọjọ́ Wednesday. Màá fún yín ní time later. Bẹ́ẹ̀ nǹkan tí mo mú wálé ní ni wípé tí n bá ń sọ̀rọ̀, á dàbẹ̀ ni wípé mò ń support ọkùnrin. Mi ò support ọkùnrin. Ibi tí ọkùnrin bá ti ṣe mistake, máa sọ fún yín. Gbogbo ẹ̀yin obìnrin tí ẹ máa ń wúrú wà yìí, bóyá ẹ mọ implication ẹ ló jẹ́ kẹ́ máa wò. The moment tẹ́ bá ti ń fi time, date, timetable fún ọkọ láti dóyin, ṣẹ́rí njọ́ tẹ́ bá gbàgbà ṣàjà aláwẹ̀ láti dóyin, á dòbò yín títí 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 tí kò ní come. Two things ló máa fà á. Number one, ọkùnrin yẹn á máa wò pé ṣọ́kùnrin lòun yìí náà, ṣọ́kùnrin yìí lòun yìí náà, because ó máa feel less of himself pé ṣọ́kùnrin lòun yìí, òun tí òun ò láṣẹ lé òun pa. Tó bá tẹ̀ tó wá lọ jẹ́ ọkùnrin bí á tí ọwọ́ yín gbé sókè jù lọ, àbí tẹ́ pé ìrànlọ́wọ́ ẹ̀ wà lọ́wọ́ yín, á máa bà nínú jẹ́. Emotionally, ó máa wà battered. Psychologically, ó máa wà shattered. So ó máa wà shattered, kò ní inú ẹ̀ ò ní dùn. Ó ń doyin lọ́wọ́ dó ẹ fi pé bóyá ó ń doyin lọ́wọ́ bọ̀, ó kàn ń doyin torí wípé ẹ fún láyè, torí ó dẹ̀ ní láti doyin ní pàápàá tó bá tẹ̀ jọ́kùnrin tẹ́ pé bóyá ìta ti sú bọ̀, inú ẹ̀ ò ní dùn tó bá ń doyin. So irú nǹkan báyẹn gan, ó lè fà kọkùnrin má kó dó obìnrin títí títí tí kó má dà mìíràn, kó ẹ pé ó ṣẹ̀ máa lọ máa fọwọ́ kan rẹ̀ nínú bedroom ló ṣẹ̀ máa bì, nítorí pé ó kàn ń dó òbò yẹn bẹ̀, kò dó pẹ̀lú inú dídùn. Ara àwọn nǹkan tó dẹ̀ máa ń ba ọkùnrin nínú jẹ́ ni wípé àsìkò tó bá wù yín nìkan lẹ fẹ́ kó do yín. Àsìkò tó bá wù ẹ ní fún ṣe wàsìkò tó bá wù ẹ̀yin, àbí tẹ bá fún ìpè ó kọ̀ necessary pé ẹ fi ìpè ti punish ẹ dẹ̀ ní agbára lórí ẹ̀ tó ipe àsìkò yẹn lẹ fẹ́ fún lóbòdò. So irú àwọn time tó dẹ̀ máa ń ṣe, àwọn obìnrin tó máa ń sábà ṣe yẹn, àwọn obìnrin tí ọwọ́ wọn máa ń gbé sókè ju ọkọ wọn lọ, àbí ọkùnrin tẹ́ pé àwọn obìnrin tẹ́ pé ìrànlọ́wọ́ ọkọ wọn wà lọ́wọ́ wọn. Bóyá irú o fẹ́ gbàwé lọ́wọ́ obìnrin, ó yẹ kẹ́yìn ọkùnrin náà mọ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan lé ní obìnrin tẹ́ fẹ́ gbàwé lọ́wọ́ ẹ̀, wàhálà kò easy. So ẹ máa gbà á mọ́ra díẹ̀díẹ̀. And again, nígbà míì gan, tó bá ti fún yín níwèé yẹn tán gan, ó máa ń ṣe wọ́n nígbà míì kan lọ bàjẹ́ àbí kó gbà padà lọ́wọ́ yín, but Ọlọ́run máa ń sábà jù wọn lọ. But ẹ̀yin obìnrin tẹ́ àwọn obìnrin tó ń wúrú wà yìí, implication ẹ̀ ni wípé tó bá jẹ́ ẹ fi pé bóyá ìrànlọ́wọ́ ọkùnrin wà lọ́wọ́ yín, àbí ẹ ní agbára kan láti lò lórí ọkùnrin, àbí ẹ rí ọkùnrin yẹn bẹ́ẹ̀ pé kò ń ṣọkùnrin oníranù, àbí ọkùnrin tó ń ṣe pé kinní, ẹ wá ń take ẹ ń take advantage, undue advantage, ẹ bàtà ọkùnrin, ẹ ń ṣera yín. Ní ti tẹ̀lẹ̀ ṣe ń ṣera yín ni wípé not only wípé ẹ ti bàtà ọkùnrin yẹn ẹ ẹ for that fún ìgbà díẹ̀, ẹ bàtà for a very long time, ẹ shatter, ẹ jẹ́ kó máa ó máa feel shattered for a very long time. Tó bá ń doyin gan, kò ní finú dídùn doyin, kò ní dà. Ìgbà míì gan, ó tiẹ̀ lè dà ẹ́, ó kọ̀ lè kó tó wọnú òbò yín gan, ó ti dà, because ọkàn ẹ̀ ò sí ń bẹ̀, ó kàn fẹ́ ṣe ni. And again, ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ jọ́ ṣaka, tẹ́ ẹ̀ jọ́ ṣoko, once you have left a relationship, gbàgbé ń pa ẹ̀. O ò suppose láti wà pẹ̀lú ọkùnrin ìmíì kó máa sọ̀rọ̀ past ẹ̀ níwájú ẹni tó ń fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, nígbà tí ọkùnrin bá dó ẹ, tó ń sọ fọ́kùnrin pé kò dó ẹ dáadáa, tó bá jẹ́ pé lágbájá ni, ìgbà tí lágbájá ń dó ẹ, ọ̀ tó bá jẹ́ pé lágbájá ni, á dó ẹ dáadáa. Nǹkan tó signal tó send sí ọkùnrin yẹn ni wípé tó bá ní opportunity, o sì lè lọ padà lọ dó lágbájá. Ó ń sọ fọkùnrin yẹn wípé tó bá ní opportunity, tójú bá pa fírí dó ẹja o, ṣùgbọ́n o sì fẹ́ràn kọ̀kọ́ lára ẹ̀, o sì fẹ́ràn pé kó dó ẹ, so o sì lè gbẹ̀yìn ọkùnrin yẹn lọ dó lágbájá. So fúnra ara ẹ̀, o ti sọ fọkùnrin yẹn wípé o lè cheat on him. So tí irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn bá ń dó ẹ, tó jẹ́ pé àsìkò yẹn ló ń sọrú ọ̀rọ̀ yẹn, not only pé o ti cause trouble, pé o ti send the wrong signal sínú brain ọkùnrin yẹn, any moment tí ọkùnrin yẹn bá ti ń dó ẹ báyìí, tí ọ̀rọ̀ yẹn bá ti strike, tó bá ti wá sọ́pọlọ ẹ̀ báyìí, ó kó ẹ̀ máa rọ ni.
That's the implication of kí obìnrin máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn pé, "Ah, ó ṣe bí lágbájá, ká ní lágbájá ló ń dómi ni mo máa ń gbádùn ẹ̀, àbí ńgbà tí mo wà pẹ̀lú lágbájá," láì jẹ́ pé lágbájá yẹn ti kú. Tí ọkọ tó bá wà pẹ̀lú àbí ọkùnrin tó bá wà pẹ̀lú tó bá mọ̀ pé lágbájá ṣì wà láyé, anytime tí lágbájá bá fẹ́ dó ẹ, ọkùnrin míì ó wà nínú ọkùnrin míì tẹ́ pé ó lè máa rántí bí lágbájá ṣe ń dó ẹ kára ẹ máa lè bọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọkùnrin tó bá ti sọ lójú ọkùnrin pé àti bá yẹ pé lágbájá ló ń dó mi, màá gbádùn ẹ̀gbà tí mo wà ní lágbájá ń dó mi, lọ́dọ̀ lágbájá ń dó mi dáadáa, ó ti sọ fọ́kùnrin yẹn pé anytime tó bá rí lágbájá, ó sì lè dó lágbájá. So ọkìnrin yẹn máa wà lórí ọkọ ẹ àbí lórí ẹni tó ń bá jáde nísìn. So anytime tó bá ti fẹ́ dú ẹ báyìí, tó bá ti rántí ọ̀rọ̀ yẹn pẹ́rẹ́, okó ẹ máa wálẹ̀ ni, àbí kó dú ẹ, dú ẹ, dú ẹ, dú ẹ, kó má dàmíra. So nǹkan tó bá ti pa past relationship, forget about, don't bring it to present relationship. Forget about past relationship. Tó bá ti mọ̀ pé o ti walk away, o ti kúrò ńbẹ̀, tó bá ti mọ̀ wípé ọkùnrin yẹn ò ṣe nǹkan tó dáa fún ẹ, ìwọ ló filẹ̀, ó fẹ́ padà lọ, padà lọ, kó fi ẹni tó ń fẹ́ ń sìn lẹ̀. Má wàá máa fi past relationship kó máa fi hunt ẹni tó ń fẹ́ nísìn, because ọkùnrin ò kí ń sábà ṣe. If tọkùnrin bá yàn lé ń ta bọ́ bímọ síta, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń bẹ̀rù láti sọ fún ìyàwó ilé, àfi tó bá ti tíyàwó ẹ̀ bá ti mọ̀ pé ó máa fẹ́ ìyàwó jọ ẹyọ kan. So nígbà tí ọkùnrin tó jẹ́ ọkùnrin tó yẹ pé wọ́n lẹ́tọ̀ọ́ sí àti fẹ́ ìyàwó méjì, mẹ́ta tí wọ́n ò ṣe, tí wo obìnrin tó ti wá kúrò nínú relationship kan tó wá ń dú ẹ lọ́wọ́, tó wá ń sọ lójú ẹni tó ń dú ẹ lọ́wọ́ pé ah, tó bá jẹ́ pé lágbájá ni, ó ti pollute mind ọkùnrin yẹn, ó ti bà sexual activities or sexual kíní ọkùnrin yẹn, ó ti bà jẹ́. Anytime tó bá ti fẹ́ dú ẹ báyìí, ó máa rántí ọ̀rọ̀ tó sọ yẹn, á dẹ̀ pa òkú ẹ̀. Kíní yẹn, feelings yẹn máa kú. Number one, ìṣẹ́dà kó dú ẹ dú ẹ kó má dàmíra, àbí kó tó di pé kó tó fokó sí gan, ó ti da ti ọwọ́ ẹ̀ lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ni àwọn obìnrin máa ń sọ tí ó máa ń pa, tó máa ń fi, tó máa ń tí ò kí ń jẹ́ kí okó ọkùnrin gbérí bọ̀ tí a kì í mọ̀. Ọkùnrin ò lè máa bá ẹ jáde kó máa compare ọkùnrin. O ò lè máa compare ọkọ tó fẹ́ kó máa kọ obìnrin. Ọkùnrin míì náà ń ṣe kò dákẹ́ máa compare ọkọ tẹ́ ẹ fẹ́ fún pẹ̀lú ọkùnrin míì. Tó bá mọ̀ pé ó dùn bẹ́ẹ̀, lọ fẹ́ ni tó filẹ̀. Má wàá máa fi ẹni tó filẹ̀ máa fi hàn ẹni tó ń fẹ́ nísìn. It's very, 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 very wrong. Kò ń ṣe nǹkan tó dáa rárá. And ẹ̀yin ọkùnrin tẹ obìnrin tó bá ń ṣerú ẹ̀fẹ́ yẹn ọkùnrin, tí wọ́n ọkùnrin ò bá lè tell obìnrin yẹn off, ó ti fi pátá gbá ẹ lórí. Tóbìnrin bá ti sọ, má fọkọ mi dáná, ọjọ́ kan la máa ń kọ̀. Tóbìnrin bá ti sọ, tell a woman off, because tó o bá tell her off, psychologically ó máa batter life, ó máa psychologically ó máa affect life ẹ, emotionally ó máa affect ẹ. And ó tó bá ṣọ́ra gan, ó ṣeé ṣe kó carry kíní yẹn over, tó jẹ́ pé ẹlòmíì tó bá fẹ́ gan, wàá lọ máa fi wùwà sí. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jẹ́ pé ìyàwó tó filẹ̀ ló fún ní wàhálà, ṣùgbọ́n ẹni tó wá ń fẹ́ nísìn ló máa jẹ̀yà wàhálà yẹn. Òun lè máa fi gbọ́ pé, "I can never trust any woman again," bó tiẹ̀ jẹ́ pé ẹni tó bá jáde ló ṣe ló fún ní cause láti má trust ẹ̀, but nítorí pé ó máa carry kíní yẹn over ni. Bẹ́ẹ̀ náà ni sóbìnrin. So tẹ́ bá ti ń fẹ́yàn, ẹ ní láti máa bring past relationship kẹ́ máa wá máa sọ lójú ẹni tẹ́ ń fẹ́ nígbà tẹ́ fẹ́ dóra yín. Ó tiẹ̀ dirty láti máa sọ pé, à, tó bá jẹ́ pé lágbájá ló ń dó mi, ó mọ̀ mí dó. Irú ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ ranu, ọ̀rọ̀ ìdọ̀tí wo nìyẹn ló ń sọ lójú ọkùnrin? Àbí kọkùnrin máa sọ pé, à, tó bá jẹ́ pé Bọ́láńlé ni, ìdí Bọ́láńlé, kó máa sọ lójú ìyàwó ẹ̀. It's wrong. That means pé kò sí respect, kò sí dignity, kò sí respect, kò sí mutual understanding and respect nínú relationship yẹn mọ́. Anybody, kò bá jóbìnrin ló sọ fọkùnrin, kó jọkùnrin ló sọ fọkùnrin, should be told off. Ẹ máa tell wọn off ni. Ẹ máa tell wọn off ni. Kò ṣe pé bí akẹ́kọ̀ọ́ dákẹ́kẹ́ gbé sára bóyá nítorí nǹkan tí ọkùnrin fẹ́ ṣe fún ẹ, àbí nítorí pé nǹkan tóbìnrin tó fẹ́ gbà lọ́wọ́ obìnrin, tó bá dẹ̀ fi gbogbo ọ̀bọ lọ̀ ẹ́, kò máa fi gbà bẹ́ẹ̀. Tí yóò bá ṣe, ìyá ṣe. I'm telling you, tí kan ò bá ṣe, ìkan á ṣe. Tẹ́nìkan ò bá ṣoore fún ẹ, ẹni tó rí ẹ ò sí lọ́wọ́ ẹ̀ kò ní wà lọ́wọ́ ẹ̀. Má ti torí wípé bí o fẹ́ gbàwé lọ́wọ́ ọkùnrin kan, kó wá sọ̀rọ̀ ẹ̀ di idiot, kó sọ̀rọ̀ ẹ̀ di nuisance, àbí ọkùnrin kan fẹ́ ṣèwé fún ẹ, kó wá mú Adé tí Ọlọ́run fún ẹ gẹ́gẹ́ bí ọkùnrin, kó mú adé yẹn kó sọnù. Igbe tó ogbe tí Ọlọ́run fún ẹ níwájú pẹ́pẹ́yẹ, kó wá gbé ogbe erin ẹ, kó wá fi sílẹ̀ fún pẹ́pẹ́yẹ kó wá máa tẹ̀ mọ́lẹ̀. Má ti torí ẹ̀. If a woman has done something wrong, ẹ try láti correct wọn. Ẹ má ti torí nǹkan tẹ́ fẹ́ jẹ, nǹkan tó da tí ò tiẹ̀ da ni slap on ọkùnrin face ni láti máa sọ fọkùnrin pé àtó bá jẹ́ pé lágbájá ló ń dómi, ó dómi ju bó ṣe ń dómi lọ. Ó ti sọ fọkùnrin yẹn pé tó bá fi ẹ́ lẹ̀ àbí tó bá ní opportunity, wá sí lọ́dọ́ lágbájá, which is wrong. Number one, ó ti bàtà ọkùnrin yẹn. Number two, ó ti fún ọkùnrin yẹn ní cause láti má trust ẹ, except tí lágbájá bá kú àbí tó bá kúrò lórí ayé, ọkùnrin yẹn ò lè trust ẹ mọ́. Except tí lágbájá bá kú, tó bá kúrò láyé, ó ṣeé ṣe kí okó ọkùnrin yẹn gan kó má react sí òbò ẹ positively mọ́, because a máa wò pé òun nìkan kọ́ ló ń du ẹ, pé tó bá ṣe lọ bá lágbájá, lágbájá ti du ẹ. Àwọn ọkùnrin míì wà very very, wọ́n wà jealous to the extent tó jẹ́ wípé wọ́n ti fẹ́ mọ ex ìyàwó wọn. Ọkùnrin míì níbi tójú tójú ò bá pa fírí gan, kò like kó má fẹ́ ìyàwó tó jẹ́ pé kò ń ṣe virgin, but torí ayé ojú ti là ẹ, wọ́n ti mọ̀ pé ọkùnrin ló disvirgin ẹ, obìnrin ti mọ̀, ọkùnrin ti mọ̀ pé ọkùnrin míì ló disvirgin ẹ. Ìyẹn wá ní pé kí wọn náà tún wá máa fi fún jẹ pé lágbájá ló ń dómi lọ́wọ́ tó dẹ̀ wà pẹ̀lẹ́ lòmíì, àbí kó máa refer sí past relationship ẹ pẹ̀lú ẹlòmíì. Àwa máa fi hurt, wàá máa fi past relationship ẹ, wàá máa fi hunt ẹni tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. It's very very wrong. Yàtọ̀ sí pé bóyá ẹ ti jẹra yín lọ́mọ, ọ̀rọ̀ dé bẹ́ẹ̀ once in a while, kò ń ṣe nǹkan tó yẹ kẹ́ máa wá máa joke about pẹ̀lú, àbí kẹ́ máa sọ̀rọ̀ nípa abẹ́ ṣe dóra yín in the past, kó wá máa sọ fún ẹni tó ń fẹ́ lọ́wọ́, àwọn ó dó mi báwo, máa kẹ́sẹ̀ mi sókè. How do you expect him to feel? How? Ẹ jẹ́ ká máa ṣọ́ra ṣe. And àwa ọkùnrin, àwa obìnrin ta máa ń capitalize lórí wípé nítorí pé ọkùnrin fẹ́ gba nǹkan lọ́wọ́ wa, a máa wá wò pé ìgbésí ayé ẹ̀ ti wà lọ́wọ́ wa, wà máa fún, wà máa jẹ́, wà máa fàtẹ́gùn sí i, nítorí pé ó fẹ́ jẹ́ kójú ẹ̀ ráre kó tó gba nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ló ń fún ẹ̀dá ní nǹkan, Ọlọ́run ló ń ṣe nǹkan fún ẹ̀dá. Àbí ó ṣe fún ẹ tán, ó wá wò pé torí pé ó ti gbòmìnira, àfi tó bá bàjẹ́, tó bá ba kinní yẹn jẹ́, o ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ọlọ́run ló ń ṣe nǹkan fẹ́ dà. Please, gẹ́gẹ́ bí mo ṣe sọ níjọ́ Wednesday, a máa sọ̀rọ̀ lórí báwo ni obìnrin ṣe máa ń mọ̀ tí òbò ń bá ní quality tí ọkùnrin fẹ́. Báwo ni obìnrin tiẹ̀ ṣe máa ń mọ̀ pé ọkùnrin gbádùn òbò òun tó bá dóhun? Kí ni nǹkan tí ọkùnrin expect láti rí nínú ẹ? Kí ni nǹkan tí ọkùnrin bá doyin lọ́wọ́, kí ni nǹkan tẹ́ fè sọ pé yes, ó gbádùn òbò yín? A máa sọ̀rọ̀ lórí ẹ̀ ní ọjọ́ Wednesday lórí YouTube. Bọ̀ kó tó dìgbà náà, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ máa ń ṣerú nǹkan báyẹn, tẹ́ máa ń fún ọkùnrin ní timetable, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ máa ń sọ̀rọ̀ past relationship yín níwájú ọkọ yín àbí nínú níwájú ẹni tẹ́ ń date nsìn, it's a very wrong thing. Ẹ jẹ́ ká lọ fi nǹkan jóra wa lẹ́nu. You don't have to say anything about your past relationship. Even tọmọ bá wà ń bẹ̀ mo tó bá fẹ́ discuss ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀ tó ń fẹ́ ń sìn, ọ̀rọ̀ ọmọ yẹn ló bá yín bọ̀. Kó ń ṣe pé kí wọ́n máa sọ pé àádóra wa bíbá yìí lájọ lọ nígbà tí mò ń fẹ́. It's not nice, it's not nice. Ẹ máa hunt ẹni tẹ́ ń fẹ́ nísìnyí ni. Nǹkan tí mo mú wá fún yín nírọ̀lẹ́ yìí ni. Ẹ mọ̀ pé tèmi ò bá rí, mi ò ní sọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ má gbàgbé ṣẹ́rí bí skin mi ṣe rí báyìí. Ẹ má gbàgbé láti kàn sí iléeṣẹ́ At Pleasant Glow, At Pleasant Glow. Ẹ má gbàgbé láti kàn sí iléeṣẹ́ wọn. Ẹ lè follow wọn lórí Instagram, @PleasantGlow, àbí kẹ́ pè wọ́n láti order cream lórí 090, sorry, 07999961242. No, pardon me, ẹ má bínú, kò ṣe At Pleasant Glow nìyẹn o. At Pleasant Glow is ẹ má bínú o, ẹ má bínú. At Pleasant Glow lórí Instagram, ẹ wò ó, ṣẹ́rí, seeing is believing. Ẹ kàn sí wọn, wọ́n máa fún yín ní very good price, and anywhere all over the world you want to have it, wọ́n máa get ẹ̀ sí yín. Ẹ pè wọ́n sórí +44 790 848 12393, +44 790 4812393, At Pleasant Glow. Àwọn ojúlówó cream Tó máa ṣí gbogbo patches ara, ojúlówó cream tó máa pa gbẹ̀rẹ̀bí kúrò lára, ojúlówó cream tó máa blend the skin yín papọ̀, tẹ́ ẹ jẹ́ pé most times gan ẹ̀ tí ẹ̀ ní need makeup. Ẹ lọ wò lórí page mi, mo ti post ẹ̀. Ẹ lè pè wọ́n sórí nọ́mbà +44 7904812393. Anywhere tẹ́ bá wà all over the world, wọ́n máa get ẹ̀ sí yín, wọ́n máa post ẹ̀ sí yín, wọ́n máa DHL ẹ̀ sí yín. Ẹ má worry, there's no problem about that. Kó tó dìgbà náà, màá máa fi sí ń ṣe àlọ́. Ire o. Ẹ má gbàgbé láti pè mí, pàdé mi lórí YouTube níjọ́ Wednesday, níbi tá a ti máa gbé oríṣiríṣi ọ̀rọ̀ wò. Kó tó dìgbà náà nà, ire o, ó dàbọ̀.